الزمان كتابه.
Ilé Ọlọ́run ṣe pàtàkì.
Ilé Ọlọ́run ṣe pàtàkì.
Bóòlù á ṣe ń kọ́lé Ọlọ́run ẹ̀ dákun.
Bó la ṣe kọ́lé
A pè nǹkan ní ilé Ọlọ́run tó dá wa.
Ilé Ọlọ́run.
Kò wá ṣe. Ẹ̀wọ̀n àròrúkọ fún yìí tí ó tó kọ̀ láì. Èyí tẹ́gbà ládàgẹ̀ ẹ̀ ṣe é.
أعز مكان
Ẹ̀ rẹ̀ ẹran ọtí pamọ́.
في الدنا بيت ربنا.
Gbogbo yín ń fa adìẹ lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ náà tó bí irí jẹ?
أعز مكان في الدنا بيت ربنا.
Ilé Ọlọ́run láàyè tó lálùbáríkà jù lórílẹ̀ ayé.
Ilé Ọlọ́run.
وخير جليس في الزمان كتابه.
Èrò jẹ̀lẹ́sẹ̀ zamani. Ntẹ́yẹ lè jòkó tì
Tó lè jòkó tì
ní zaman nínú gbàtọ́ ní sàbámà ayé rẹ̀.
tó ní kábàámọ̀ ayé kó ìtírà Ọlọ́run.
Jòkó ti tíra Ọlọ́run. Bí tí a ti ń ké lọ jòkó síbẹ̀.
Lọ jòkó síbẹ̀.
Ó wá kí ni? Àlẹ́ yìí kà ẹ́
عليك بذكر الله في كل ساعة،
fàmà kábà
فما خاب عبد للمهيمن يذكر.
fàmà kábà kábà.
فما خاب عبد للمهيمن يذكر.
Ó ní wọ́n tó fẹ́ sàbámà ayé rẹ̀ ọ̀ sí ní náà. Kò tó lè dáhùn fa. Ẹ bá dáhùn, ẹ bá dáhùn. Ó ní wọ́n tó fẹ́ rọ́wọ́ mú.
Tó fẹ́ rọ́ mú
Ó ní náà. Kódà wọ́n tó fẹ́ sáàsì lóru òní tọ́lá fẹ́ bọ́ sọ́dún míì èyí ń kó ràn.
lóru òní fẹ́ bọ́ sọ́dún eléyìí nǹkan ló ràn.
Ẹ̀gbọ́n tó ràn ní ìsìn.
عليك بذكر الله في كل ساعة.
Lóru dín. Ó ní wọ́n tó fẹ́ sórí ibú.
Tó fẹ́ sórí ibú
Ọ̀ sí ní náà.
نعم.
Ó ní máa pè Ọlọ́run fi kulli sáà fi kulli waqti. Máa pọ̀ lọ́ọ̀ ní gbogbo ìgbà.
pé gbogbo ìgbà
Ọmọ yìí bóyá.
فما خاب عبد للمهيمن يذكر.
Fọmọ káàbà káàbà
فما خاب عبد للمهيمن يذكر.
abdun lil muhaymin yadhkur ma khaba. Gbogbo ẹni tí wọ́n ti gbé Allah ẹ̀sọ́ bẹ́ẹ̀ dáadáa.
الله
Kí ló dé tẹ́ ẹ sọ lẹ́?
الله
Wí tí ẹ kọ́ jèrè tiẹ̀ ni.
الله
Ẹ̀dá tí wọ́n ti ń dákọ̀ Allah
الله.
ma khaba kò ní pòfo.
lè ní pòfo
Ọwọ́ rẹ̀ ó tó, ẹ̀rẹ́ ó tó, àpò rẹ̀ ó tó.
àpò rẹ̀ ó tó
Gbogbo ẹ̀dá tó bá káàbà tọwọ́ rẹ̀ bá bólẹ̀ kò ní ní nǹkan sí yọrí tó fi lọ́bọ́ lọ.
ọ̀rẹ́
Bó o lọ wí.
عليك بذكر الله في كل ساعة.
Gbogbo wàhálà tẹ́ ń ṣe gbọ́dún kan láì tẹ́ ń fẹ́ràn tẹ́ ń yìnyín kuyìn tẹ́ ń yìnyín kuyìn tẹ́ ń forúkọ òrùbojú tẹ́ ń yìnyín kuyìn.
ọdún kọ̀ọ̀lá yìí tẹ́yìn ìpín tẹ́yìn ìpín
Ẹ̀ bá máa pe Ọlọ́run ní 2020 kí ló achieve.
àbí èmi lọ lé tọ́ ọba
Èmi lọ lé tọ́ ọba. Èmi lọ lé bẹ́ẹ̀ ti ṣe lọ náà ní náà lẹ́ tó bẹ̀rẹ̀ yìí.
tún bẹ̀rẹ̀
Kódà má wulẹ̀ yín kọ̀rọ̀ wá yín lójú agbo wa.
wáyé lójú agbo
Ní wàhálà rẹ.
wọ́n fi kọ̀rọ̀ bójú
Má fi kọ̀rọ̀ bójú. Ṣùgbọ́n tó fẹ́ ṣe kárí over àyà ni.
àbí
Gbogbo tọ́lọ̀ máa fi bá yẹn sọ̀rọ̀ kó ń bínú lóye bá a sọ̀rọ̀ síbẹ̀ àrònú.
bá a sọ̀rọ̀ àrònú
Ó fẹ́ bí bá a sọ̀rọ̀, ó fa àárẹ̀ bá a sọ̀rọ̀, ó fi ìyàn bá a sọ̀rọ̀, ó fi làásìgbò bá a sọ̀rọ̀, àìnífọ̀kànbalẹ̀ ó fi bá a sọ̀rọ̀, orí òpé lòní.
àárẹ̀ bá ìyẹn bá
فما خاب عبد لله.
Tó yẹ kólúkálùkù dẹ́kẹ̀dẹ́ tó yẹ kólúkálùkù lọ ká sí kọ̀rọ̀ bí Ọlọ́run.
Ọlọ́run
Ìkan ló tó kọ̀ láì bóò ní í ṣe lò
bó ní ṣe lò ó
ó. Kò dá kéèyàn má lápò ronú. Àgbákò ni kó sọ pé èèyàn wà heartless.
bẹ́ẹ̀ ni
فما خاب عبد.
Àmì ò wà lọ́wọ́ àbọ̀ níbi ẹ̀kúrẹ́ wọn bẹ̀ wọ́n wá yín káò káò màá lọ́ọ̀rẹ́ àti ebi ń pa.
ó lọ
Sẹ́lu wa làá máa yin kẹ́kẹ́ níbi táyé wá dáadé
ayé wá dáadé yìí
yìí. Tí wọ́n ti báyìí nídìí ìrégbè báyìí rẹ̀ ṣe kéré mọ́ nù.
ó ṣe kéré mọ́nu
فما خاب عبد للمهيمن يذكر.
Ẹ̀dá kan ò ní bí sí pẹ̀lú Ọlọ́run kọ́wọ́ rẹ̀ ó bólẹ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ ó bólẹ̀.
Tẹ́ ẹ bá tiẹ̀ gbọ́ ẹ̀kọ́ tá a fẹ́ dá yín lálẹ́ yìí, kó kálukú lọ mú tẹ̀sùbá ní nǹkan ti dojúrú jìnnà.
Ẹgbẹ́ ńlá Bẹ́ẹ̀ni,
Nǹkan ti bàjẹ́ kọjá ẹ máa fi yọ̀ fún ẹran, ayé ẹran ti bàjẹ́, ó ti sìndìn.
ìsìn ní
عليك بذكر الله
Tẹ́ ẹ bá gbódòdó ọ̀rọ̀ ẹ gbọ́, Ọlọ́run ni ẹ máa pè.
ẹgbódodo ọ̀rọ̀.
في كل ساعة.
Mo rò pé tí èèyàn bá lé nǹkan tí ò bá èèyàn á sun ẹkún kó síríọ̀sì ni.
Tí ò bá
فما خاب عبد للمهيمن يذكر.
Lélẹ̀. Gbà lọ́wọ́ ẹ̀ padà, àwọn ènìyàn ní Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ lé.
عليك بذكر الله في كل ساعة.
Ẹ̀yin àfáà mi ẹ̀ wí ní ẹ̀.
فما خاب عبد للمهيمن يذكر.
Èyí náà wí.
فما خاب عبد للمهيمن يذكر.
Lélẹ̀. Ìwọ náà wí aláṣọ búlù, àlẹ́yìnká.
عليك بذكر الله في كل ساعة.
Gbogbo nǹkan lọ́lọ́run lè fi bá yẹn ṣeré bẹ́ẹ̀ yóò bá ti pe Ọlọ́run ó dára nù.
gbogbo nǹkan ó dá
فما خاب عبد للمهيمن يذكر.
Ẹ ti máa pe Muhaimin ẹ̀gbọ́n alimu'minu al-Muhaimin.
حياكم الله.
Ẹnìkan ò ní pè bí tí jẹ́ kó má tẹ́gbẹ́.
ìṣe jẹ́ kó mọ̀ tẹ́gbẹ́
Bẹ́ẹ̀ bá pọ̀ lọ́ọ̀ bí ti jẹ́ yóò ju ẹgbẹ́ rẹ lọ.
yóò jẹ́
عليك
Ẹ̀bùn tí wọ́n lè fún yín lálẹ́ yìí nù gbogbo yẹsàyẹsà àgbẹ̀ díje àbẹ̀wulẹ̀ títì wàláì àgbákò Nàìjíríà ti jù bá lọ.
ẹ̀bọ́n alẹ́
بذكر الله
Ọlá pọ̀pọ̀lọpọ̀ yín ẹ níyàwó gidi tí wọ́n ń bọ̀ yín kò jẹ́ ẹ̀kọ́ ẹ ti sórí ibú.
في كل ساعة.
Ẹ láwọn ìyàwó tẹ́ ń dààmú tí wọ́n ń ṣe jámọ́jámọ́ tẹ́ ń loko tẹ́ ń lọ ẹ wọ́n ti rè lùbọ́ wálé kò jẹ́ ọmọ yẹn tí wọ́n ń ta sẹ̀mó ìyàwó rẹ̀ ọkàn bóúnjẹ lórí tébù ṣe sẹ̀mó kù ló máa pa ìwò gbà tí òfowó bóun lọ wí jèrè.
فما خاب عبد للمهيمن يذكر.
Ẹ̀rú náà ti ń ṣe èrè ká ọrùn rẹ fúyẹ́ gbogbo ọmọ tó bí ilé àná rẹ ti ń tọ́ wọ́n ti mú kan lọ Kaduna mú kan lọ Ghana mọ̀lẹ́bí ti pín ọmọ mọ́ lọ́wọ́ kò wà responsible kò ní bùkátà.
عليك
Ẹ̀dá ẹ̀ńtọ́ ọmọ rẹ̀ gbowó oúnjẹ láàárọ̀ ọ̀la yóò mọ̀ sí èrè lálẹ́
بذكر الله
tí ń tó jọ nínú mẹ́rin tó rí tàn méjì tí ò tí ì pé tó ní ọ̀rọ̀ ayé wèrè.
في كل ساعة.
Ẹ sọ fún mi ṣé tó díjọ́ ọjà tó ka owó ọjà fún ìyá rẹ̀ ní ọ̀rọ̀ ayé sèrégbè gbogbo ẹ̀dá bá ti ń sèrégbè kò wà responsible ni kábúlọ́ ní bùkátà lọ́rùn kò ní ráàyè wèrè.
yóò ráyè ṣeré pé bẹ́ẹ̀ni,
فما خاب عبد
Abẹ́rẹ́ tó àbọ̀kọ gidi ọkọ gidi tó wọlú ọ̀la ní ìsìn pé mo fẹ́ kíyàwó mi jẹ ẹ̀jẹ̀ tó dáa tó ní ọ̀rọ̀ ayé wèrè lówó tí ò tí ì pé tí ń dájọ́ tí ń fún tí fi ń kanra wọn létí
ọkọ gidi tó dá
Owó tí ń ṣẹ́ lójú agbo.
lówó tí ń sẹ́ lójú àgbo bó lọ wí.
للمهيمن يذكر.
Ó ti wá lé ó fi ₦20 dá.
Ló kó sábẹ́ fíríjì.
فما خاب عبد
Mo wá bí èsì náà máa ń sẹ́wó ó ní mo lọ́mọ wẹ́rẹ́ ni mo lọ káàárẹ̀ orí rẹ̀ ò fọ́.
للمهيمن يذكر.
Àwọn méjì náà máa ṣẹ́wó àbí ṣe ní fún ẹ. Bó lọ wí.
عليك بذكر الله في كل ساعة.
Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀dá àbẹ́ ẹ̀dá o.
حياكم الله.
Àṣé orí ibú ní solution. Ẹ sì béèrè.
حياكم الله.
Ẹni kí ni solution sórí ibú?
نعم.
Aláàbì zikiri lẹ ìtàtìmá innul qulub.
بسم الله الرحمن الرحيم.
Jẹ̀mọ́ Ọlọ́run fún aná solution sórí ibú. Ó ní àlá.
ألا بذكر الله تطمئن القلوب.
Ọlọ́run ní ẹ tẹ́tí. Pẹ̀lú ká máa fi Ọlọ́run.
Ká máa pe Ọlọ́run.
Òní òjò kan ó balẹ̀.
ألا
Olófin débi tọ̀ dé, olófin ní tọ̀ ní, olófin jẹ tọ̀ jẹ, olófin rí tọ̀ rí.
بذكر الله تطمئن القلوب.
Ẹ̀dá lọ́wọ́ kí bọ̀rọ̀. Àṣetìkìrì náà ṣe mọ́.
حياكم الله.
Lọ́lọ́ fi yọwọ́ sí ẹ bẹ́ẹ̀.
Yọwọ́ sí abẹ́.
Áá kálukú wa pè Ọlọ́run mọ́ àwa ń yàn ee apari 2020, kí ni happiness tó bọ̀?
Wàláì.
Kí lọ́ọ́ rí ṣe yọrí?
عليك.
Gbogbo nǹkan tó jẹ́ dùnú 2020 láàrin ṣe Ramadan àgbà àgbàjàkújàkú iléyà àṣebótìrí gbogbo nǹkan láti kò tí ní lọ.
Ají.
Àlọ́ mọ́gà.
Dákun àyè ọlọ́mọ́kà kí ni ìdùnnú wa?
بذكر الله في كل ساعة.
Ẹ máa pè Ọlọ́run tí wọ́n ti ní Ọlọ́run ẹni Allah.
الله في كل ساعة.
Gbogbo àsìkò ni ẹ máa fi pè Ọlọ́run.
فما خاب عبد للمهيمن يذكر.
Lẹ́lẹ́mọ́ háìmì ni lòdì wọ́n tún wá dùn níyà náà bí kìkìrà àhùtẹ̀ tí ì bọ̀. Gbẹ́dá sókè, gbẹ́dá sókè dé.
ودنيانا بذكر الله ترتاح القلوب.
Ẹ jẹ́ ti wá wá sí.
Ẹ wá wá sí.
Ẹ sì dá mi lóhùn. Ẹ mọ bí ṣe ń ká mi láàtó. Àwọn èèyàn ọkàn wọn kò bọ́lọ̀ lọ.
Wọn ò bọ́lọ̀ lọ.
Kò wọ́n bọ́lọ̀ lọ. Wọn ò ronú pé.
بذكر الله ترتاح القلوب.
Ọkàn ẹ̀dá dá sọ̀rọ̀ sókè.
Ọkàn ẹ̀dá. Ọkàn ẹ̀dá.
Bó o lọ wí.
بذكر الله ترتاح القلوب.
Ọkàn tí ń fìtínà, ọkàn tí ń fìtínà pẹ̀lú ká máa pè Ọlọ́run.
Ká máa pè é.
Ìfọ̀kànbalẹ̀ ó sì dé.
Ìfọ̀kànbalẹ̀ ó sì dé.
Dákun tọkàn rẹ ò bá tí ì balẹ̀ tán lálẹ́ ìsúgbẹ́ Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
بذكر الله ترتاح القلوب.
Àbí lockdown or no lockdown, wọ́n tún ti ń sún bí òjò, wọ́n ti ń gẹ̀ létí, wọ́n ń gẹ̀ létí.
Ń sú bí òjò. Wọ́n ń gẹ̀ létí. Wọ́n ń gẹ̀ létí.
Àwọn kọ́ńtì kọ̀ọ̀kan ti ń palẹ̀ kúndé, wọ́n ti ń pàdé gbèsè tá a jẹ lọ sáà ti rí san.
Palẹ̀kúndé ń tiẹ̀. Wọ́n ń pàdé. Ìjà ti rí san. Tàbí fẹ́ bẹ̀rẹ̀ mí.
Tàtún fẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹ̀ sì ké ẹ̀ gbó ni ìjọba ju gbogbo èèyàn lọ.
Ó ju gbogbo yẹn.
Wọ́n tún lock yẹn lock náà ni.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn tí wọ́n ṣe tẹ̀lé lock.
بذكر الله ترتاح القلوب.
Àwọn èèyàn mọ̀ lágídí, mo lágídí kí ni? Lójú dáńdò ká, lójú àwọn aláṣọ eléwé ń jẹwé. Agboolé kan tí àmì bá ti nà èèyàn kan, èyí 1 million ó sì máa sùn.
ودنيانا بذكرى تطيب.
Ọdún 2. Wọ́n náà máa pọ́ táyà.
Ẹnìkan sẹ́nìkan stubborn lójú ìjọba.
Wọ́n náà máa pọ́ táyà.
Àbáyé tí wọ́n bá ṣe é ni.
ودنيانا بذكرى تطيب.
Bẹ́sẹ̀ lè wọ́n sí èrè tó èyí tí máa ń tu omi gbóná.
Ah!
Ẹyọ kan ti tó fún dùkẹ́ ẹyọ kan náà ní fíà ìyẹn 1 million ti gbóná ló tún kọ́ báyìí.
Wàláì. Haúsá ò ní fìlà.
Èmi lè mú ìtí àgàsí lásán tó bá tí ẹ bá gbà sí mọ́ dáadáa tí ó fi kú kò ní balance.
ودنيانا بذكرى تطيب.
Bó wá bí ó ní ó gbà sórí rì.
Ẹ wá ń gba orí kọ̀rọ̀.
ودنيانا
Wọ́n la orí mọ́ àgàdá.
Wọ́n ń gba orí kọ̀rọ̀.
بذكرى تطيب.
Ọlọ́run wọlé àjọ náà yóò fi ọlọ́kàn balẹ̀.
آمين. بذكر الله
Jẹ́mọ̀ wẹ̀ ní náà ọmọ mi.
ترتاح القلوب.
Aláìka
عليك بذكر الله في كل ساعة.
ẹ̀wọ̀n mi tí èèyàn ń ka wáàsí kúndé mo ní wáàsí léjìgbò lálẹ́. Òfin ìjọba kò wá gbà, àwọn ará Èjìgbò sì wá wálé padà. Wọ́n wá láti Èjìgbò, Bẹ́ẹ̀ bá ń padà ẹ̀ ní sírìn. Ẹ wo, ẹ wo. Ntí a máa gbọ́ lọ́dọọdún, àwọn arọ wa láti jìbò.
Arọ láti jìbò.
عليك بذكر الله في كل ساعة.
Mùsùlùmí ní àfọwọ́ ń júwe tá a lè ṣe tá a fi wà ní Jánnà.
إذا شئت أن تحيا
Ilé alájẹ́ wọlọ́mọdé ó bàjẹ́.
سعيدا مدى العمر
Ń lọ nínú.
وتسكن بعد أن
Gbàmúdá ọkọ̀ àfọwọ́ àti ẹ̀sìn àmín.
الموت في روضة القبر. بتوحيد الإله فإنه
Ńgbà mo ti nàka ó yẹ kí la ilaha illallah.
عليك
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
بتوحيد
Allah.
الله أكبر.
Lóko tí ó wà nílé rẹ tí ó jẹ́ Allah. Bí tawhid alayka.
عليك بتوحيد الله
Gbogbo tó bá rọ́ọ̀lù ọ́, Ọlọ́run ọmọ rí.
Ọlọ́run ni ọmọ rí.
Ẹni tí o bá ti rí Ọlọ́run káàbà wà káàbà yóò ṣòfò láyé tó ṣòfò láyé kìámà.
عليك بتوحيد
Ẹ dábìlì lónìí.
الإله فإنه إذا تم فاز العبد بالقرب والأجر.
Abẹ́rẹ́ kì í nàró yín ni. Ìdá bá mọ̀. Ẹ̀kọ́ tawhid rẹ̀. Ìmọ̀ Ọlọ́run lọ́kàn rẹ̀ ìdá tá mọ̀ tó bá ti lè pé táàrin wà tọ́lọ́run ò dàrú.
Yóò dàrú.
فاز العبد
Àlàáfù fáàzà.
بالقرب والأجر.
Fáàzà bìlì kúrì àlàáfù ẹni tí títà ó dẹ̀ tó tá mọ̀ yẹn fáàzà àlàáfù fáàzà bìlì kúrì wal ajri. Nígbà náà ó ti jèrè kó súnmọ́ lọ. Ìgbà náà máa bá a sọ̀rọ̀ tí ò ní dọ̀la kó tó ṣẹlẹ̀.
Allah.
Ọ̀ bá sọ̀rọ̀ láàárọ̀ kò ní di alẹ́ kó tó ṣẹ. Ọ̀ máa sọ̀rọ̀ yóò máa ṣẹ lójú ẹsẹ̀.
Ṣẹ lójú ẹsẹ̀.
إذا تم فاز العبد
Ní tọ́lá fi kí àwọn kan tí wọ́n láwọn fẹ́ ní sùn yóò sì máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Olùkẹ́ àwọn kan.
Kì í ṣe nǹkan míì tàwíìdù wọn ló tá mọ̀.
بالقرب والأجر.
Ìmọ̀ Ọlọ́run wọn ló pé ìmọ̀ Ọlọ́run rẹ̀ ò pé tó bá pé ní ọ̀rẹ́ débi ẹran ìyẹn jíjẹ. Àá kí ló wá débẹ̀ tó ń fi ìgbẹ́ fọkọ̀ mu. Dákun àgúnmu kínní rádaràda tí ìmọ̀ Ọlọ́run yẹn bá pé èmi là á tọ̀pọ̀ tó tó àlá. Èmi là á gùn pọ̀ tó tó àlá. Èmi là á hàn tó tó àlá.
إذا تم فاز العبد بالقرب والأجر.
Wọ̀lẹ̀ ájìrì yóò tún wá gbẹ̀sán tó ga. Ìdá tá mọ̀ tàwíìdù rẹ̀ ìdá tá mọ̀ ẹ̀gbọ́ tó bá fi lè pé fa àlàáfù fàdà fàdà àbdù bìlùkúrì bí wàlẹ̀ ájìrì.
وكن شاكرا
Ẹlẹ́ẹ̀kejì.
لله قلبا وقالبا.
Kọ́ńtínẹ́tọ̀ gbọ́ owó ní ẹlẹ́ẹ̀kejì.
كن شاكرا لله قلبا وقالبا.
Máa dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run èmi dúpẹ́ o. Èmi ò sì ní fi ẹ̀ṣẹ̀ dúpẹ́ fún Ọlọ́run. Nítorí bí Ọlọ́run ní ká máa fi ẹ̀ṣẹ̀ dúpẹ́ fún.
الله.
Ọlọ́run sọ rẹ̀ wá ń fi ẹ̀ṣẹ̀ dúpẹ́. Oore ẹ̀ wá ń fi ẹ̀ṣẹ̀ ẹ̀ ń fi dúpẹ́ oore. Oore náà ò ní pẹ́.
Oore náà ní pẹ́.
Ṣé bọ́lá ń bá tiẹ̀ wá ní àdì tá à ń rí ìparí 2020 bọ̀ tó ní ká ṣẹ̀ ni?
Tó ní kásẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ló wá kàn.
Ẹsẹ̀ ló wá kàn.
Allahu akbar.
وكن شاكرا
Tí ọkàn rẹ dúpẹ́ bọ́lá wọn bá.
لله قلبا وقالبا.
Lárúbáwá máa wí.
على فضل إن المزيد مع الشكر.
Aláfàdì dúpẹ́ lórí orin tọ́lọ̀ ṣe fún lórí ọlá tó dá ọ.
Al-Karim.
Ẹ gbọ́ innal mazida bó lọ wí.
مع الشكر.
Kí nǹkan tó lè lékún fún yàn máa ṣúkiri. Tí èèyàn bá ti lè dúpẹ́ oore rẹ̀ ò ní lékún.
Kò lè lékún.
Innal mazida, innal mazida ma'a shukr. Àlékún kí lẹ̀ ń wẹ̀ yín fún ládùúgbò tẹ̀ ń gbọ́ tó jáde báríkà yìí, ládùúgbò oríire tẹ̀ ń gbọ́ yìí, kí lọ fi ẹ̀yìn ọkàn rẹ wà ń bẹ̀, ọkàn ráyè lọ ni. Sọ wàá gbọ́ yìí rí ni. Wọ́n tí wọ́n yìn tí lè mọ tiẹ̀ lọ, wọ́n táwa náà ó ṣe tí lè mọ tiẹ̀ ní. Tó bá di àárín ọdún, kálukú wa kó èrè tó jẹ jáde. Bẹ́ẹ̀ni tí ń sẹ̀ ló jèrè ni, bẹ́ẹ̀ni tí ń sin Ọlọ́run ní ó jèrè ni. Bá a ṣe ní 2020 gbóná tó, oríire lé kó fà wá ní.
Alhamdulillah. Alhamdulillah.
وكن شاكرا لله.
Tọ́ba bá yẹn pa ẹ̀wọ̀ àwọn kan bẹ exceptional ni wọ́n, Ọlọ́run gbé ẹ̀fọ́ rù bí aburú ṣe tó wọ́n da kọjá.
Allah.
Ẹ gbàgbé ẹ̀.
وكن شاكرا لله قلبا وقالبا.
Ọmọ máa wí.
على فضله.
Mo ti wí.
إن المزيد مع شكري. توكل.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́kẹta.
Sẹ́ńtẹ̀lé mi.
على مولاك.
Ó wá lọ fara ti Ọlọ́run rẹ̀.
Ti Ọlọ́run rẹ̀.
Àwọn akàsọ oríire tawakkal.
توكل على مولاك.
Ala mawlaka.
وارض بحكمه.
Yọ́nú sí ìdájọ́ tó bá dá fún ọ.
Tó bá ti dá fún ọ, yọ́nú sí i.
Mọ́tò nípa ọ̀fẹ́ ṣe ní ìyá mọ́ lọ gbé adìẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lù ọ́ pa.
Wọ́n lù ọ́ pa bá.
Bí wọ́n ṣe pa ẹ̀wọ̀n lọ́ọ́ ti ṣe.
Ẹ̀wọ̀n lọ́ ti ṣe ní ìyá rẹ̀.
Èyí sì tọ́ jí sukó, ó lóun fẹ́ fi sùn sọdún.
Lọ kó ẹja ẹlẹ́ja nínú odò.
توكل.
Ọwọ́ lọ jí adìẹ arúgbó. Ìyá wa ń lu aago kókó kókó. Ẹ̀fà díẹ̀ mílẹ̀ orí ibú ti bọ̀ ọ́. Kò rádìí àgíríkì rà ló bá lọ mú kàtó gbó lẹ́sẹ̀ èyí ń wó mú ó tó tí ò lẹ́ran lá.
وكن توكل على مولاك وارض بحكمه.
Májẹ̀mú là ń kà yé o.
Allah.
Jẹ̀mú tẹ̀lé mi. Ó ní wà lọ yọ́nú sí ìdájọ́ Ọlọ́run.
Yọ́nú sí ìdájọ́ Ọlọ́run.
وكن مخلصا لله.
Kó mọ̀ kò lè sà, mọ̀ kò lè sà. Bíbá.
وكن مخلصا لله في السر والجهر.
Kó mọ̀ kò lè sà.
وكن مخلصا.
Jẹ́ni tí ó sàfọ̀mọ́ ara rẹ̀ lillahi fọlọ́.
لله في السر والجهر.
Kọ̀kọ̀ rẹ̀ àti gbangba àtà rẹ̀ má ṣe tí òbí Ọlọ́run nínú.
Tóbi Ọlọ́run nínú jẹ́ ọmọ.
Ẹ dákun ẹ̀yin ọ̀dọ́, ẹ ti lọ kó wàhálà jọ, ọ̀la ọ̀la fẹ́ẹ́ dé ná bọ́ọ̀lù abádé tí ò fẹ́ wọ̀ rẹ̀ kọ́.
Tí ò dáa fún ọ́nbẹ̀ ńkọ́?
Tí ò dáa fún ọ.
Ọlọ́lá ó blue.
Ọ̀la onígbùlù ó lè rẹ́ẹ̀dì mọ́ ọlọ́.
Red mọ́ lọ́wọ́. Red devil.
Àbí kó black mọ́ ọ lọ́wọ́.
Yéé.
Ṣùgbọ́n tó o bá ti bẹ Ọlọ́run, tó o bá tiẹ̀ sórí ibú tẹ́lẹ̀, yóò yí padà fún ọ.
Yóò yí padà fún ọ.
قنوعا بما أعطاك.
Kó tún lè bá a sórí ire kọ̀nà
قنوعا بما أعطاك. مستغنيا به.
Mus.
مستغنيا به.
Ó ní kọ̀nà ẹ̀kọ́ tó sí mi. Jẹ́ni tí ó ní ayọ̀ ọkàn.
Bẹ́ẹ̀ni.
Bímọ kí ni?
بما أعطاك.
Ntọ́nà bá mi tẹ́ ọlọ́rẹ mọ̀ wọ ayé aláyé, copyright má jẹ́ pọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbé ayé rẹ bọ́lọ̀ ń bá ti kọ́kọ́ lè bá a nísìnyí.
Ọkọ ni kọ́ ṣe máa lò ó.
مستغنيا به.
Wá ní ayọ̀ ọkàn, rọrọ̀ rọrọ̀ pẹ̀lú ntọ́nà ń bá fún ọ.
Ẹ̀mí.
Ìrọ̀rọ̀ nu.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rọ̀ nu bá a ṣe tù nu.
Bá ṣe túnu.
Rọrọ̀ pẹ̀lú ẹ̀ jí kí ntọ́nà fún ọ kó tó ní ọrọ̀ rẹ.
Ó tú ọ, jẹ́ ó tú ọ.
Aha.
له حامدا.
Hamidan lahu. Wá jẹ́ni tí ó máa dúpẹ́ bọ́lọ̀ lórí tó ṣe fún ọ.
في حالي العسر واليسر.
Níbi ìṣesí méjì. Níbi ìṣesí méjì.
Ìṣesí méjì.
Ẹ gbọ́. Níbi ìṣesí méjì.
العسر واليسر.
Tó o bá rí dẹ́kun, dúpẹ́ fọlọ́. Tí o bá tó tó náà, dúpẹ́ fọlọ́. Ìṣesí méjì ti bẹ̀ náà nù. Bí o bá lè yóò dẹ̀, bí o gbóná yóò tutù.
Méjèèjì.
وكن باهلا للفضل.
Ó wá ní wọ́n tó tún fẹ́ sóríire.
Ọbẹ̀ sóríire.
Jẹ́ ẹni tí ó máa ná ọ látọ̀dọ̀ fún.
Tí ó máa tú lẹ̀ fáwọn èèyàn.
Máa túlẹ̀ fáwọn èèyàn.
سمحا ولا تخف.
Sàmàhà máa gba àwọn èèyàn láàyè kí wọ́n mí nínú ọlá rẹ̀.
Máa gbà wọ́n láàyè. Bẹ́ẹ̀ ni.
ولا تخف من الله قتارا ولا تخش من فقر.
Má jẹ́ ń bọ̀. Má bẹ̀rù pé kí ni yóò tẹ́.
Má bẹ̀rù.
Má sì bẹ̀rù òṣì. Orin tọ́lọ̀ bá fún yẹn kì í tẹ́.
Kì í tán Ọlọ́run ló fún ọ.
Lẹ́nu tí ń lo àlàáfíà mi, ṣùgbọ́n ló fún mi. Wọ́n tó ọ̀sẹ̀ ń pàṣọ gbádùn tó ní.
وإياك والدنيا فإن حلالها
Ee, onímọ̀jà yóò pa ọ́.
Mọ́jà yóò pa ọ́.
Ṣọ́ra pẹ̀lú ayé.
Sọ́ra pẹ̀lú rẹ̀.
فإن حلالها حساب
Aláàlí aláàlí ayé tó bá tiẹ̀ rí pẹ̀lú aláàlí ìṣirò ní ó pọ̀ lọ́dọ̀ ọlọ́.
Bẹ́ẹ̀
وفي محظورها الهتك للسر.
La ilaha illallah.
ولا تك عيابا.
Sẹ́ni tí ń kéyìn dákùn rìkọ́ọ̀dù ẹ̀.
bẹ́ẹ̀ ni.
Mọ́jà tí mo wá lébù alálébù ká àyàbà àyìnbó àyà.
Bẹ́ẹ̀
ولا تك عيابا ولا
Criticism.
bẹ́ẹ̀ ni.
Mọ́jà tí o máa tọpinpin àwọn èèyàn máa tẹnubà lébù wọn.
Wọ́n máa tọ́ pípé
Kálukú ló ní tiẹ̀ àfọlọ́ nìkan tó máa yányán.
máa wájú yẹn káàkiri.
Allah.
Àbí bí ìbá ṣe bọ́lọ̀ ló máa yányán gbogbo tá a rò pé ẹ mọ́ láti ń bàgbẹ́ nídìí wọn.
À ń bẹ́gbẹ́ ń di wọn.
Sẹ́nu ìjọba lẹ́ẹ̀kan lẹ́yìn tó kó tírílíọ̀n jẹ lẹ́ẹ̀kan lè sọ pé ìyẹn ra aago $250 million tí ìbá ṣe pé kò sẹ́ni tí ò ní ní mínítì bí ò ṣe mí ẹran yóò ṣe mí ehoro.
Yóò ṣe mí ehoro.
Èmi ò ní ẹni tẹ́ ẹ lè fi owó sọ tó bá tó owó tí ò ní jì sínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
ولا تك حاسدا.
Ejò mi nísìnyí.
Kọ́sì lè bá ìgbádùn ayé má jẹ ní kẹta.
Ọjọ́ ní kéta.
Ìwọ tó bá ti dìbò fún kẹta ò ní dé èèyàn tó ikú.
Ọ̀ní dé èèyàn o.
Kí ni kẹta rẹ?
Lọ́yàn kéta láàyò.
Wọ́n lọ kí yẹn, wọ́n lọ tún bu tó bá nà ló tán.
Mùná àti fìkí.
Mọ̀nà àti fìkí ni ọ́ èso lórí rẹ pàápàá. Ọlọ́run fún yẹn ní nǹkan ní kínú rẹ ó dùn.
Bẹ́ẹ̀ ni.
Àléébù rẹ̀ náà máa rí.
Ọmọ wá káàkiri.
ولا تك ذا غش.
Dákun ni wá mọ́ wọn náà alábòsí mọ́nká ṣe aláfàlẹ́ sàmì náà.
Wọ́n wà nù wọn. Nà.
Akramakallah al-karim.
Ànábì ló sọ bẹ́ẹ̀.
صلى الله عليه وسلم.
Mọ́ wọn náà àwọn alábòsí.
Wọ́n nù àwọn.
ولا تك ذا قدر.
Mọ́ sì jẹ́ lẹ́tẹ̀jẹ tẹ̀tẹ̀tẹ̀jẹ ń tan ara ẹ̀ jẹ.
Má jẹ́ lẹ́tẹ̀ jẹ. Bẹ́ẹ̀ ni, má jẹ́ lẹ́tẹ̀ jẹ.
Ìwọ ẹlẹ́tẹ̀jẹ tó wà ní wáàsí tó ń tàn yàn jẹ ọ́ kíyàn àti mú àtòrí ẹ̀ lọ́ fi kalẹ̀ ọ́ ń tán ni kò dénú rẹ̀ kò dé kò ní kọ́ náà ló kọ́ tó má ṣe pèlè
Kò dénú rẹ. Bẹ́ẹ̀ ni, ọ̀dẹ́ yóò tún máa sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn.
ọ́ tún sọ̀rọ̀ ẹ̀ láì dáa kódà gbogbo ọ̀ ní nǹkan ọ́ tún ṣe pè ọ́ ń tara rẹ̀ ní ọ̀ ní sórí ire.
Ọ̀ ń tan rẹ ni.
Lórí ibú ẹ̀rí tó fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ìfún tó sọ báwọn.
Ẹlẹ́tàjẹ ni ọ́ mọ́ wà ní ẹlẹ́tàjẹ ntọ́ ọba ṣe lójú èèyàn ṣe lẹ́yìn rẹ̀
Ọlẹ́tàn jẹ òní ọ̀sẹ̀ lẹ́yìn.
Al-karim.
tọ́ ọba pààyàn lójú rẹ̀ tọ́ ọba ń ṣàbòsí ẹ̀ lẹ́yìn ẹlẹ́tàjẹ ni ọ́ ọ̀ lè rọ́wọ́ mú ọ̀ lè sórí ire pàà.
Ìdàlẹ̀ ní ọba òun.
ولا تطلبن الجاه
Olùwọ́tọ̀ pẹ̀lú wá sí má wá yìí túláàsì.
Wọ́n bẹ níwàásí.
يا صاحي إنه
Má wá yìí túláàsì torí pé ẹ fẹ́ dìbò ẹ fẹ́ wọlé ẹ̀ ń dùn yẹn lọ́rùn ẹ̀ ń lọ bókú ló pọ̀ ẹ̀ ń lọ sùn níbojì ẹ̀ ń ká sọ lára òkú kí lẹ̀ ń wá ká owó tẹ́ lè wò ó rí ikú náà ní ó gbẹ̀yìn ẹ̀.
Má wà. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin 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 ojú.
الله لا تطلبن الجاه يا صاحي إنه شهي وفيه سم من حيث لا تدري.
Ee ọmọ mi. Ó ní lọ́mọ kéèyàn máa wá ipò káàkiri ìwọ ni ìwọ ni tí ó pa ọ́ ọ̀wá ní mọ̀ ibi tó ti rí kú e.
Ìwọ ni o. Ọ̀ní mọ̀ tọ́rọ̀ mọ̀ wá káàkiri ni.
Ah ah.
وإياك والأطماع.
Ó ní má jẹ́ kí tọ́mọ òkú ìran kan
La ilaha illallah. Akramakallah al-karim.
Ìran kan.
ó ní ṣọ́ra pẹ̀lú ìran kan bú mọ́gbẹ́ tó lè jẹ́ sọ́kàn tó bá ti yìn fáyì tó lè jẹ́ sọ́kàn ara rẹ̀ ó dààmú wàhálà ni ó pa ọ́.
Sọ́ra sọ́ra. Bẹ́ẹ̀ ni. Wàhálà ni ó pa ọ́ bá o.
Kọ́pìnrin búrẹ́dì àtàkà ni ẹ̀rọ akọ́fí pure water ló
Ó ti délé máa ló lọ.
Eh.
ló lọ ìwọ ni wàhálà rẹ
Mo rí ọ̀nà máa jẹ.
Ẹ̀wà búgàrí.
ẹ̀wà bú gàrí sí à gàrí tẹ̀ ti dowó nìsín ẹ̀ bá fi tètè ọkàn sọ́sọ́ wa aago 11:30 sí 12 ọtí ló pọ̀ mọ́sán-án nù.
Bẹ́ẹ̀ ni.
Costco ó ní two in one.
وإياك والأطماع إن قرينها ذليل خسيس القصد متبع القدر.
Jẹ̀mọ́ ẹni náà bí ìbá ti lè fara tì í, kí ni ó ṣẹlẹ̀?
نعم. ذليل.
Èyí ó yẹ̀yẹ́.
Yóò yẹ̀yẹ́.
Gbogbo ẹ̀dá tó ti fẹ́ràn kó máa ran kankan yóò yẹ̀yẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ́nu òde alálàáfà wọn ò tí ì gbóúnjẹ jáde wọn lọ́kọ́ náwó ní láìkẹrin.
Ó ti sí fìlà.
Mọ̀pọ̀ kan gba nídìí ìmọ̀lẹ́ nùnú.
Àwọn ní àfa àfa
Wọn ló dẹ̀ gbàmọ̀là ẹnu ti wú.
wọn aláfa lẹ́lẹ̀ mọ́ ju àfa ńlá lẹ́ mọ́ ju yìí.
Àti tango ló ti ní ńlá. Ẹ má ran kan tí ẹ̀ ní lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni kóòtù rẹ kóòtù ẹ̀sìn dédé sáìsì rẹ má ti ó gùn jù kọ́ ọmọ pé ọlásọ kàsínà.
ذليل خسيس.
Èyí ṣe wọ́n ti àpọ̀ ní nǹkan náà tiẹ̀ wá dínkù apá rẹ wá yọ lọ́lọ́lọ́ bí apá àtẹ̀lá.
Ọ̀ọ́dí
ذليل
Ó wá ń tẹ ṣòkòtò mọ́lẹ̀.
Èyí ṣe
خسيس
ọwọ́ ń tẹ asọ́wọ́lẹ̀ bí eégún ṣùgbọ́n ní bọ́ọ̀ ṣe ga mọ́ ọ̀tún náà sì fi gbé pọ̀ níbi tó máa òkè yẹn máa ran kànkan káàkiri ká máa tójú bọlé ọwọ́ ń tójú bọlé ọwọ́ á di tójú bọlé ẹran ẹ̀yà kìíní kan bó lọ wí jèrè.
máa kankan ọ̀wá ń kábùkù káàkiri
خسيس القصد متبع القدر.
Bí ìrọ̀ ti bẹ̀rẹ̀ kó lọ bá ara kankan jù mọ̀tẹ́lì olùkọ́dìrì agbára ló lò
yóò
الله.
kò ní lè dá nǹkan ṣe láyé rẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe tú àárín nù kò ní lè dá nǹkan ṣe tí ò bá ti lọ sunkún bá yàn kò ní láti yọrí.
bẹ́ẹ̀ ni. Nílé dá nǹkan kò ní láṣẹ yọrí.
Akramakumullah al-karim.
فإن رمت أمرا.
Èyí gbọ́dọ̀ lé tiẹ̀ gbìyànjú tó o bá gbìyànjú wọn bá fi kún èwo lọ wá ṣe rí agbára rẹ ti wá lò
Yanyanyan.
kí ló dé?
Bẹ́ẹ̀ ni.
وإن رمت أمرا فاسأل الله إنه.
Allah.
Jẹ̀mọ́ mi ẹ̀dá lónìí ẹ̀gbọ́n tó wá
نعم.
Allah.
wí
إن رمت أمرا
ó ní tó bá gbèrò irúmta nkọ̀sọ́ta àmà
Tọ́ pèrò.
Akramakumullah.
tó bá ara kan bọ́ fẹ́ ṣe kìnìún kan.
Bẹ́ẹ̀ ni.
فاسأل الله إنه.
Fasalillah ẹni Allah
Allah.
الله.
Allah.
àwọn ará Èjìgbò pé Allah ni
فاسأل الله
Allah.
Ọlọ́run ni ó béèrè béèrè lọ́wọ́ Ọlọ́run olóhùn bí tí ó taari rẹ sí
إنه. الله هو المفضل الوهاب
Allah.
wàhábí yẹn nà.
للخير والوفر.
Ọlọ́run fúnra rẹ̀ gẹ́ òun lọ́ba tí máa fún yàn lọ́la mùdírù ni òun lọ́ba tó lè fún yàn lọ́la.
Ọba ọlọ́ba tí lè fún yàn lọ́lá
Al-Wahhab òun lọ́ba tí tanilọ́rẹ̀.
هو المفضل الوهاب للخير والوفر.
Wahhab lil khairi òun lọ́ba tí máa tanilọ́rẹ̀ orí wà kí ni.
Wal-wafri.
Olúwa òun á ní máa dá yáyàyà òun ló lè fún ọ tí ó pọ̀ tí ò ní kúrú rẹ̀ wọ́n ti tún wà ìwá fún mi.
tí ò ní wọ orí ọ̀dọ́ rẹ̀ lálà.
Ẹ kò láàlà
أعز مكان.
ọ ti padà sẹ́yìn ọkùn kìíní kan
وكن للصالحين أخا وخلا.
mo ti taari ẹ̀kọ́ dábì tó ọdún kúrò.
Akramakumullah al-karim.
وكن للصالحين أخا وخلا.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà gbàtẹ́ sọ̀rọ̀ sọ́mọ́ mo fẹ́ mú ẹ̀rí wá lórí Jésù ni.
Ah, Ọlọ́run jẹ́ àárín pẹ́.
وكن للصالحين أخا وخلا.
Olùwọ́ tó ń bẹ lójú ọgbọ́n ní náà ó ní lọ́wọ́ ẹni rẹ tó bá sọ̀rẹ́ kọjọ́ mọ ìyá àwọn olóríire
Lọ́wọ́ ẹni lè tọ́ bá sọ̀rẹ́. Súnmọ́ lórí ire èèyàn kọ́ bá sọ̀rẹ́.
kọ́lé bá a sóríire.
Kọ́ lè bá sóríire.
Ìwo làṣà tẹ́ ẹ fẹ́ kọ́ ẹ̀ mo béèrè ẹ̀ tí ì dá mi lóhùn 2020 lẹ́nu lọ àbí 21 fẹ́ wọlé kálukú máa náwó sí tó ṣe yọrí 2020.
Náà ẹ kí làṣeyọrí?
Gbọ́ ẹ̀ gbọ́ ládùúgbò ìlà yìí ló tá a kó sí o tá a bá dá Nàìjíríà sí mẹ́ta ìdá mẹ́jọ àtàbọ̀ di sàrà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn olówó wa ru oúnjẹ wọ̀lú níbi tẹ́bi dé ẹ̀yẹ́ sì tó ń fà á ya.
Wọ́n sì ń fa ya.
Ìjọba wa ń gbé sàrà wa àwọn ọlọ́dàá ọlọ́mọdé ó dolo sí kálukú wa ń gbé sàrà wa àpò sẹ̀mó kan èyàn mẹ́wàá wa ń lura wọn wọ́n bá fà á ya wá tó dáa wọ́n kàn tó ń gbà pẹ̀lú yẹ̀pẹ̀ ni wọ́n lọ fi
Wọ́n lura wọn. Wọ́n á gbọ́ pẹ̀lú yẹ̀pẹ̀.
Àjọ ń lé.
àjọṣe nílé wọ́n lọ kú.
Wọ́n ro mọ́ yẹ̀pẹ̀ ń ya jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ti gbàgbé ìgbà náà ni.
Ẹgbàgbé ìgbà yẹn ni Ẹ mọ tójú wa rí kọ́nà tó tú wa lẹ̀.
وكن للصالحين أخا وخلا.
Ìkànnì ọba ẹ̀gbọ́n kùtìlà àṣàbù lùdúdì àwọn tá a wí.
Ráwí.
Ọba yẹn wá fẹ́ ẹ̀dá kù ó dàgbà.
Ọba náà dàgbà.
Ó wá rí pé òun fẹ́ kú.
Ó ní pé òun fẹ́ kú.
Ó wá mú kànú ọmọ rẹ̀, ọmọkùnrin rẹ̀, Dáúdù rẹ̀.
Ó mú un.
Khalifa, ó wá mú lọ ọ̀dọ̀ adífá. Ó ní bá ń kọ́ ní ifá yanranyanran.
Bá ń kọ́ ní ifá.
Torí tó bá di ọba kó lè bá yá àṣetọ̀.
Bẹ́ẹ̀ ni lórí oyè.
Fẹ́ kó gbóná kọ́ lóògùn má dà yín náà bá ń kọ́. Allahu akbar.
وكن للصالحين أخا وخلا.
Ẹni ní ẹ bá rìn.
Ẹni rẹ̀ ní ẹja súnmọ́.
Kí ni ń yá wa lórí?
Kí ni è?
Ẹ dẹ́kun, kí ni ń yá wa lórí? Kí ni dùnú wa?
Kí ni ìdùnnú wa?
Gbèsè táwọn míì jẹ nísìnyí tò ní báyìí ń sá fún yẹn nísìnyí ni.
Bẹ́ẹ̀ ni.
Change ọ̀nà ni.
Bẹ́ẹ̀ ni, ó kàn rí wáìtì lára àwọn tó ń lọ chọ́ọ̀chì.
Ẹ.
Ìyá alábọ́yá kọ́ ẹ̀.
Ìyá alágbèbá tó hàn.
Wá tó họ. Àwọn ń lọ chọ́ọ̀chì
Wọn làwọn lọ chọ́ọ̀chì ní àwa o. Ẹlòmíì rí iye gàrí báyìí, ó kàn lùgbò ni.
Ó kàn lùgbò ni.
Iye gàrí. Ó ti gba gàrí àwìn, gàrí olódó mẹ́fà.
Ṣé ń bẹ lọ́rùn?
Tó ń ti gbèsè tí ń bẹ lọ́rùn, wọ́n lọ tó wá wọ níkà.
Wọ́n á yin báńgà.
Àwa ni ọdún ló dé là ń ṣe, ọdún wo lọ ń ṣe? Múra yìí ń gbẹ́tọ̀ jẹ lówó tí ń wú ọ lọ́ọ̀kan, ìbẹ̀rẹ̀ lọ́pọ̀ ti fà ọ́ ní ṣòkòtò. Ibi tó gbàdé wọn nù. Ẹ̀ wá ń jó dilẹ̀ mọ́. Ẹ dákun, sáà ní yí padà ni.
Kí ló bí jó?
Ẹ tiẹ̀ já béèrè náà, sáà ní yí padà. Sáwọn èèyàn ní kú nídìí ìrégbè sá. Ohun tí wọ́n máa ń yà mí lẹ́nu ní kíni? Àwọn Kírísítẹ̀nì tẹ̀ ń bá sọdún, wọ́n ti ń kọjá látàrọ̀ chọ́ọ̀chì ni wọ́n lọ.
Pẹ̀lú ìwé ìsìn wọn.
Wọ́n mú un lọ́wọ́, wọ́n lọ pe Ọlọ́run.
Wọ́n lọ pe Ọlọ́run.
Àgbé ọba Olúwa pẹ̀lú ìdákẹ́ jẹ́jẹ́ àti forí kanlẹ̀.
Wọ́n sì máa pè.
Wọ́n wà ń bẹ̀ títí ẹ̀yin tẹ́ ẹ wálẹ̀ ògbẹ́lẹ́kún sunkún.
Jẹ́lẹ́kùn lọ.
Náà tún fi pé wọ́n ń bẹ ìjọba pé kí wọ́n tún ẹ lẹ̀ káwọn ti ráàyè lọ ní ìjọsìn.
Wọ́n fẹ́ bẹ lọ́hùn.
À ń fẹ́ bẹ lọ́hùn. Ọ̀ṣun State, State of Ọ̀ṣun wá fún ẹni aago 1 òru.
Bẹ́ẹ̀ ni a fún yín.
Pẹ̀lú ẹ̀yìn aago 1 ògbọ́dọ̀ ẹ̀rìn kankan títì mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rì pé tó bá dàárọ̀ tẹ́ bá fẹ́ arrest àwọn èèyàn tó lọ́ mọ gbà wọ́n lẹ̀, mùsùlùmí wọ́n kù.
Wallahi.
Wọ́n wá wọṣọ òfò àwọn níkà gbogbo.
Because àwọn èèyàn discipline tí wọ́n fún wọn ó wà lára wọn.
Ó wà lára wọn.
Behave.
Ẹ máa kíyèsí ẹ tí ẹ bá ń wọ́ lọ, tí ẹ bá ti débi tí mọ́ṣáláṣí wà báyìí, wọ́n dákẹ́ lù.
Ó dákẹ́ ni.
Because àwọn náà kọ́ síbi tiẹ̀ pé dákẹ́ lù àtàríwó.
Bẹ́ẹ̀ ni.
Àwa nísìn à ń sin lọ́rùn lọ́wọ́. Kódà tẹ bá wà ní class, tẹ bá fẹ́ mọ ọmọ wọn dáadáa, wọn irúfin.
Wọ́n ń sọ̀rọ̀ dámọ̀.
Tí wọ́n ti lu lọ́kà ẹ̀wọ̀n dáadáa. Wọ́n nà.
Tó fọ wíńdò jáde.
Àbí èyí tí ọ̀gá mọ̀ tó fo wíńdò jáde tó sọ ma sọ́ọ̀tì ẹ̀mú dáadáa. Àwọn àti láà wíńdò ẹ̀yẹ bèrè ọkọ rẹ yóò dojú ti lúwẹ̀.
Ní táwà kálítù. Ní táwà
وكن للصالحين أخا وخلا.
Àwọn tí a ní Islam gan ní peace.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ ká prove ẹ̀ pé Islam gan lẹ̀sìn àlàáfíà síbẹ̀ kọ́. Àwọn abẹ́yìn ọmọ mùsùlùmí bíi pákàleke ẹ̀sìn kí wà lẹ gbé lọ́wọ́.
Kí wàá lẹ gbé lọ́wọ́ òun.
Ìyá mi tẹ́ rí oògùn fúnpá nílò.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe yin kíní ní pàkọ́ rẹ̀ ẹ ti pa lápàṣáyé.
Ó ti kú sáyé báwọn.
Yóò rò pé ogun ló dé ni. Ẹ tiẹ̀ sírò dọ́tà yìí náà lè wú lórí tẹ̀mọ̀ fọ́ pé àgànàkẹ́ tó jáde. Èyí ẹ ṣe ronú pé tó sì yà alágbádá yóò kàn ó náà.
Yóò kàn náà.
Ọba yìí, ọba yìí sẹ̀.
Ọba yìí.
Ọba yìí.
وكن
Ó wá mú ọmọ ẹ̀ lọ́dọ̀ ẹni tí ó kọ lórí ibú.
Máa da lódò orí ibú sí lára.
Káre kó da lódò orí ibú sí lára.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dẹ́kẹ̀ kọjú síbí. Kí ló tẹ̀ mú yẹ̀yàn? Kí ló ẹ máa wó yẹ̀yàn? Tí wọ́n ṣe wó yẹ̀yàn ẹ fẹ́ dọpọlọ mi láàmú.
Ibi ni ẹ máa wò.
Ìfọ̀kànbalẹ̀ sì ń bẹ láàrin.
Ìfọ̀kànbalẹ̀ sì wà bí kí lẹ̀ ń wò yẹ̀yàn. Ẹlòmíín náà ti dá lódò orí ibùsọ̀ ọmọ rẹ dáa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún 3 tó ń rán ní sìgá kó wọ́n dàgbà ní òfin ní sórí ibú.
Yóò fi sórí ibú.
Torí tọba ti mu sìgá tán yóò mu ìdí rẹ, ọmọ rẹ ó fa ìdí rẹ wò.
Yóò fa ìdí rẹ̀.
Ó fẹ́ mọ tí bàbá àwọn ń jẹ lérè lára ọ̀pá tó mú lọ́hùn, ọ̀pá òfò tẹ́ǹpẹ́ lọ́pàá ọ̀la.
Mo ra báńgà fún wọn náà lọ lọ.
Ó wá ra báńgà fọmọ, ọmọ náà ò gbọ́n kó níṣẹ́ ti sanwó skul mi ni.
Bẹ́ẹ̀ni. Tó bá yàn ní àkọ́kọ́ mi lódò.
Òní yéyéyéyé yẹ ó wá ti káà onítọ̀mọ́ mi ni wọ́n jẹ́rìí ẹkùn ọ̀kárẹ̀. Ó yẹ kó ọmọ Olúwa rẹ sọ pé dáàdì ṣẹ̀ṣẹ̀ ó skul wa.
Bàbá àjẹwò èyí tó lọ.
Àwọn ìjẹ́wọ́ èyí tó lọ, owó tàbí ṣe níbẹ̀ fi tọ́ a. Ntí ràwé ẹ̀ wá ń tọ́ ọtí sọmọ lẹ́nu ẹ lọ́dún dé. Ó mú ọmọ lọ ibi tí wọ́n ti bá àbáyé rẹ jẹ́. Ẹ tẹ̀lé mi. Wọ́n sọ fún Sáhìr.
Ń sọ fún un.
Kó pè dán, bá ń kọ́ ní dán.
Bá ń kọ́ ní dẹ́.
Bá ń kọ́ lágbàkó, bá ń kọ́ lórí ibú.
Yóò mọ̀ ọ́n.
Jí ó mọ̀ dáadáa torí òun lọ tó bá dépò ọba kó lè má bàa báyé jẹ́. Ọjọ́ àkọ́kọ́ tó bá yẹ lọ rí símù síbi orí ibú.
Tó dé.
Ní bá ń lọ.
Ó lọ.
La ilaha illallah. Ẹ̀gbọ́n ló bá ní ráàyè. Ẹni tí ń pe Ọlọ́run, àfa Ọlọ́run.
Orí ẹni tí ń
La ilaha illallah. Òmìnira àtẹ̀rọ̀ yìí wípé gbọ́. Walau anna.
ولو أنها في الشرق
Ẹ máa fi kéwú tú kéwú.
لاحت لراهب
Ẹ
لهل سبيل الشرق واتبع الغربا.
Jẹ̀mọ́. Ó wá rí tí pé Allahu Allah Allahu ọmọ ìwà dúró.
Ó dúró.
Ibi tí ti ń bọ̀ yìí kẹ́ ń wí.
Iná sọkọ yìí.
Yìí yàtọ̀.
Ó yàtọ̀.
Àwọn yìí dà.
Alẹ́ pé òye.
Lọ́wọ́.
ولو أنها في الشرق
Lárúbáwá.
لاحت لراهب.
Ọmọ ìwà ó wá sí ládàbí.
Ó sẹ̀kọ́.
Wá wọ́n gbọ́ tá a bá ń sọ la ilaha illallah.
Ó dúró lọ.
Kò súnmọ́ létí àkọ́kọ́.
Kò súnmọ́. Ó yà lẹ́nu.
لو أنها في الشرق.
Jọ́kejì ó tún lọ kọ́ ifá.
Ó tún lọ kọ́ ifá.
Àti ogun kátàlí bí ẹ ṣe parí.
Ó tún bọ̀.
Ó tún ń bọ̀. Ó tún rí.
Ó tún rí àfáà.
Ó súnmọ́ díẹ̀.
Ó súnmọ́ díẹ̀.
Dákun mọ́ bẹ̀bẹ̀ scout.
Bẹ́ẹ̀ni.
Má dọ̀yà ọ̀yá kìló bẹ̀. Má ya wèrè mọ́tò ní pọ̀ ọ̀rá àfa lójijì lọ́ súnmọ́. Ó lè rán ọkọ lọ wúrí òkú wa.
Bẹ́ẹ̀ni.
Kọ́kọ́ farabalẹ̀ ná. Kọ́ wúrú èèyàn tó jẹ́.
Ọ̀rọ̀ èèyàn tó jẹ́.
ولو أنها في الشرق.
Ntọ́tọ́ kọ́kọ́ rí ìyàwó sí mú lọ́dọ̀ àfàdà àfẹ́sọ́nà wà ní. Ọ̀dà la ilaha illallah ọmọ dáadáa Allah tiẹ̀ bàjẹ́ náwó rẹ̀.
ولو أنها في الشرق لاحت لراهب.
Mo rò pé ẹ fẹ́ gbọ́rọ̀ ìdílé rẹ̀. Ọ̀dà ẹ̀ máa gbọ́ ọjọ́ mẹ́jọ. Àmọ́ torí bàbá alẹ́ àgbọ̀n tún wà ní.
Bẹ́ẹ̀ni, àgbàlagbà dáadáa.
Bàbá dáadáa ah kọ́bùlà ọtún wà síbílẹ̀ rẹ̀ ti jìnnà tó.
لو أنها في الشرق.
Gọ́ọ̀mẹ̀ntì ní tí wọ́n bá wọn ò ní jí ọgbẹ́.
لاحت لراهب.
Allahu Akbar. Ẹ wo ẹ̀mí lẹ́yìn gọ́ọ̀mẹ̀ntì lọ́lọ́.
Ọ̀nà ìpínlẹ̀.
لخلى سبيل الشرق واتبع الغربا.
Wọ́n ti wá tiẹ̀. Àmúyó.
Ọ̀nà ìpínlẹ̀ ní tí ń wá.
Kò jìnnà síra wọn. Dákú máa fọkọ̀ gbé lọ lẹ́mọ̀jì ó rìn.
Ẹ̀gbọ́n tàbúrò ní dákùn.
ولو أنها في الشرق.
Jẹ̀mọ́ mi, ọmọ yẹn tó lọ, wọ́n tó ń bọ̀ ní dẹ́kẹ̀ta, wọ́n ń bọ̀ tí ń pè Ọlọ́run.
Ń bọ̀.
La ilaha illallah. Wọ́n ní tèmi ń pè kọ́ yìí. Ìgbà lọ́wọ́ súnmọ́ bàbá.
Ó wá súnmọ́ àfáà.
Ewu lẹ́yìn ń ṣe yìí.
Ó yàtọ̀ sí tèmi mọ̀.
Ó ní tèmi ń pè ó kọ́ Ọlọ́run ọba ní jẹ́ bẹ́ẹ̀.
ولو
Ní Allah.
لاحت لراهب.
Mo lọ wí.
Allah.
لخلى.
Ọlọ́wọ́lá Allah ọ̀tẹ̀ wí.
Allah.
Ẹnìkan bẹ lójú agbo tẹ́mi rè ò balẹ̀, Ọlọ́run jẹ́ mi rè ó balẹ̀.
آمين.
Ọlọ́run jẹ́ nínú lálàáfíà.
سبيلا.
Àwọn àgbàgbé tí a bá ní òṣoògùn, Ọlọ́run lògùn rẹ̀.
إن شاء الله.
Ọkàn yẹn ló ṣe ní balẹ̀. Ṣèbá tí náà kúrí náà dàbí lóhùn.
لخلى سبيلا.
Njọ́ tí o ṣe tẹ́sì jẹ́ pé okùnjọ́ mẹ́ta tẹ́ kù ṣe bẹ́ẹ̀ kújọ́ náà lọ́rùn dàbí lóhùn.
شريق واتبع القريبا.
Ẹ Yorùbá níbi dáadáa ni.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ọba ọlọ ẹ̀gbọ́n badil mubadil Ọlọ́run tí yí nǹkan padà ni.
Ọlọ́run. Ọba tí máa yí nǹkan padà ní è.
Tí wọ́n rí nǹkan wọ́n tẹ̀sí láàárọ̀ ẹ̀gbọ́n dáadáa báyìí yóò wà positive, wọ́n nìkan séèyàn yóò sì di alẹ́ Ọlọ́run kò wà negative.
Ó mọ̀ wà negative. Ìwé lẹ́yìn fi ń sọ ti yín o. Tọ̀dọ̀ mi Ọlọ́run kọ́ o.
Káì
Allah.
bí sẹ́yìn bá mọ Ọlọ́run dé ni kó sọ̀rọ̀ ẹ̀ mọ́ káfí yókù lẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni pẹ̀lú nígbàgbọ́.
ولو أنها في الشرق لاحت لراهب.
Lókè àgbo yìí ẹnìkan bẹ tí ń tẹ̀ mọ́lẹ̀ tí ń tẹ̀ mọ́lẹ̀ lẹ́sẹ̀ rẹ máa ń jẹrà ó kiri wọn ni wọ́n gé Ọlọ́run rárá oyin ní ẹ̀kan sí i ó sì lọ yẹ́yẹ́.
الله.
Allah. Allah.
Ètò ọ̀bẹ lójú àgbẹ̀
لو أنها في الشرق
tí ó sì jiyàn bí ò lè gbádùn.
لاحت لراهب.
Jẹ́mọ́ ẹ mú kí o sọ lọ.
نعم.
Ẹ má ní òsán lọ́run.
Gbogbo tó bá ṣe ọ́ tó bá ti lọ́nà wò lè wù ọ́ sàn wàhálà rẹ̀ yóò pa ọ́.
Wàhálà ẹ̀ ni ó pa ọ́. Sọ́ọ̀tì gbọ́dọ̀ kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Kí ni jẹ́ àárẹ̀ náà?
Tó tọ́ lọ ni.
Àárẹ̀ tẹ́lẹ̀ mi ìgbésára ó ti lé ní 60 years.
Ti gbé káàkiri.
Ó sì gbé ká náà sì jí ó mọ̀ ó tún wá mọ̀ kó tún wá pa. Bó lọ wí.
ولو أنها في الشرق.
Ọmọ ìwé súnmọ́ àfà bẹ́ẹ̀ bá tẹ̀lé mi nípa rí kó mẹ́yẹ.
Ó súnmọ́ àfáà.
نعم. لاحت لراهب.
Kékeré náà ti bẹ̀rẹ̀ ojú òtí ọ̀nì tó ń wù àbáyé.
لخلى سبيل الشرق واتبع القريبا.
Jàmá ó wá súnmọ́ àfà ó ní mo fẹ́ rí bẹ́ẹ̀ ti rí.
Bẹ́ẹ̀ ni. Mo fẹ́ rí bẹ́ẹ̀ ti rí.
Lákòótọ́ ọba rẹ̀ ni ó dáa bẹ́ẹ̀ náà kọ́ ni bó ṣe rí.
Ìfẹ́ ṣe tí ń ṣe mọ́ mo fẹ́ rí bẹ́ẹ̀ ti rí.
Jọ olóríire má kájú kò lára rẹ̀ gbìyànjú kọ́ jọ olóríire àwọn mẹ́rin bọ́lá bá ṣe dá àwọn ọ̀nà sọ́nà ń dán lórí ibú ni ó dá lọ kọ́ oríire.
Tó dán lórí
Èèyàn máa kọ́ ni akọ́kéwú tà ń sọ èdè síbẹ̀ kọ́ ni bẹ́ẹ̀ lèèyàn máa kọ́ ìwà oníbọ́lá ti dé mi nù sólórí ibú lọ fẹ́ bá kú ni.
àbí?